Sister mi, ẹ káàárọ̀ o, ẹ kújọ́ mẹ́ta. Èyí tó òyìnbó set yín up yìí náà ò tó báyìí. Òyìnbó ń set yín up, kò yé yín ni o. Ráṣà yín tó mú ẹwà yín dùn, òyìnbó ti pamọ́ yín lára, wọ́n ti set yín up. Òyìnbó ò jẹ́ ẹ dirun mọ́, wig lẹ́ ń gbé sórí, artificial ni, kò tiẹ̀ jọ yín. Ẹ tún wá lọ ṣe pabambarì, ẹ tún fẹ́ dàbí òyìnbó, ẹ wá lọ bóra kalẹ̀, ibìkan pupa, ibìkan dúdú, ẹ wá ṣe é rí. Àwọn ọkùnrin fi style sá fún yín, ẹ̀yin sì rò bóyá wọ́n like yín, wọ́n ń sá fún yín ni o. Wọ́n fi style sá fún yín ni. Tẹ́ bá sì mọ̀ọ́mọ̀ tẹ́ wọra yín sí wọn lọ́rùn, wọ́n á kàn fún yín mu bí ọsàn, wọ́n á jù yín lẹ̀ ni o, wọ́n á jù yín lẹ̀ bí epo ọsàn ni. Tó rántí wò ó pé level yín tún ti high, tàbí kó jẹ́ wípé wọ́n á wò ó pé eléyìí ti ná gbára, ó ti ná gbòòrò lọ wò ó, ó wá ń wábi tí ó torí bọ̀, ẹ̀rí ló wá ń bóra. Whereas kò dẹ̀ rí bẹ́ẹ̀, ẹlòmíì ò ń ṣe àwọn nǹkan tí ò dáa bọ̀, ó kàn rí pé àwọn ọ̀rẹ́ mi ń ṣe àṣà tó wà ń gbòòrò nìyẹn, ló ń jẹ́ kó náà máa ṣe gbogbo àwọn nǹkan yẹn. Whereas ó ti ń kó bá lifestyle yín, ó ti ń kó bá important ẹ̀yin gangan. So sisters, ẹ dákun, ẹ bá mi wo side yẹn. Ọlọ́run ọba bá mi fún yín lọ́kọ ìdùnnú tó máa fẹ́ràn yín, tó máa múnú yín dùn. Torí nǹkan tó dùn mọ́bìnrin nínú jù láyé náà ni kó rọ́kọ tó máa máa múnú ẹ̀ dùn. Inú wa dùn o, ayọ̀ wa kún, ọ̀rọ̀ wa dayọ̀ lágbára Ọlọ́run. Sisters mi, ẹ bá mi wo kòté yẹn. Ìkà lóyìnbó, òyìnbó ń wówó tiẹ̀ ní. Ẹ̀yin sister mi, òyìnbó ń wówó tiẹ̀ ní. Ẹ bá fẹ́ pack ọyàn yín, òyìnbó ní solution fún. Tí dín yẹn ò bá tún gbéra sókè, wọ́n tún ní bọ́n tún ṣe máa ń dọ́gbọ́n sí i. Wọ́n ń set yín up ni, wọ́n set yín up ni. Òyìnbó fi yín wówó ni, ó dẹ̀ ń jẹ ẹ̀yin sisters wa. Ó wá sọ yín di ẹni tó jẹ́ pé àárọ̀ yóò sin òyìnbó, ọ̀sán rẹ̀ yóò fi sin òyìnbó, alẹ́ yóò sin òyìnbó. Ìgbà wo gan-an lẹ́yìn gan-an fẹ́ wá sinra yín? By the time tẹ wá ready, tẹ fẹ́ sinra yín, tẹ bímọ kalẹ̀, àwọn consequence àwọn nǹkan tẹ ti dánwò sẹ́yìn wá di problem sí yín lọ́rùn. Ẹ ráyè tọ́jú àwọn ọmọ, àwọn ọmọ tẹ́ pé ti yín ni, èrè yín nìyẹn ń lé ọkọ. Òyìnbó set yín up o, ẹ lọ ronú sí i dáadáa. Èyí tẹ́ gbáyé òyìnbó yìí tó gẹ́, ó ń kó bá yín o. For fashion, kò sí ìtòyìnbó sọ fún yín pé òun ò ní, òun ní kí ọ̀ ẹ̀ fún yín, tó fi lè débi wípé nígbà míì gan tẹ bá ní àjọṣepọ̀, ó tún ní nǹkan tẹ́ tún ń lò tó máa block gbogbo àwọn ìbímọ. Set up ní gbogbo eléyìí. By the time tẹ bá fẹ́ wá, tẹ fẹ́ ready pé fẹ́ máa ṣe ètò ọlọ́mọdé, kò á ní sọ́mọ. Gbogbo àwọn eléyìí ló ń fàkóbá o. Èyí tó òyìnbó set yín up yìí ti tó gẹ́. Kẹ́ ẹ ronú sí ẹ̀yin sister mi. Á jèrè yín lágbára Ọlọ́run o. Ẹ̀yin láyé o, obìnrin níyọ̀ ayé. Ẹ̀yin náà ẹ wo iyọ̀ tá à ń fi sọ́bẹ̀, à ń fi iyọ̀ tọ́bẹ̀ ṣe ni. Ẹ jọ̀ọ́, wá sọ fún mi, tí iyọ̀ bá bàjẹ́, kí la fẹ́ fi tún iyọ̀ ṣe? Alẹ́ yìí obìnrin lẹ̀ máyé dùn.
Ẹ̀yin lẹ̀ máyé wu ní rí. Tó bá pùn pẹ́yìn gan ti bàjẹ́, kí la wá fẹ́ fi tún yín ṣe?